Àwọn agbébọn ya wọnú ọjà, wọ́n pààyàn mẹ́ta. Kójú má rí bí gbogbo ara lóògùn ẹ̀ làwọn èèyàn fọ̀rọ̀ ọ̀hún ṣe nígbà táwọn agbébọn ya wọnú ọjà ìṣẹ̀ǹbáyé kan tó wà lágbègbè Sáfé níjọba ìbílẹ̀ Sáfé nípínlẹ̀ Zamfara lọ́jọ́ Àìkú Sunday, ọjọ́ 19 oṣù kẹrin ọdún 2024 yìí. Àwọn èèyàn mẹ́ta ló pàdé ikú òjijì lásìkò táwọn agbébọn ọ̀hún kógun ja àwọn ará ọjà náà ní nǹkan bíi aago 11 àárọ̀ ọjọ́ yìí. Aláròye gbọ́ pé lójú ẹsẹ̀ táwọn agbébọn ọ̀hún dé sínú ọjà náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí yìnbọn fún wọn, tọ́rọ̀ sì di àkọlùkọgbà tí oníkálukú ń sá àsálà fún ẹ̀mí wọn. Ṣá o, DPO tẹ̀sán agbègbè Sáfé rán àwọn ọmọọṣẹ́ rẹ̀ lọ síbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn sọ́jà. Wọ́n padà kápá àwọn agbébọn ọ̀hún tí wọ́n sì lé wọn padà sínú igbó tí wọ́n ti jáde wá. Ọ̀kan lára àwọn aráàlú ọ̀hún tíṣẹ̀lẹ̀ náà ṣojú ẹ̀ tó sọ̀rọ̀ nípa ẹ̀ sọ pé nígbà táwọn agbébọn yìí bẹ̀rẹ̀ sí yìnbọn sáwọn aráàlú náà tí ìkọlùkọgbà wà láàrin ìlú táwọn èèyàn sì ń sá àsálà fún ẹ̀mí wọn, ṣe ni DPO tẹ̀sán agbègbè ọ̀hún pàṣẹ pé kí àwọn ọmọọṣẹ́ ọ̀hún tilẹ̀kùn tẹ̀sán wọn pa káwọn aráàlú má bàa wọbẹ̀. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, ASP Yasid Abubakar, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Àìkú Sunday ọjọ́ 21 oṣù kẹrin ọdún yìí sọ pé lóòótọ́ làwọn agbébọn kan ya wọnú ọjà ìṣẹ̀ǹbáyé ìlú Sáfì, ṣùgbọ́n pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn sọ́jà agbègbè náà, àwọn fọwọ́sowọ́pọ̀ lé wọn wọ̀gbẹ́ni. Alūkkóró ní kò pẹ́ rárá tí ìjọba ìpínlẹ̀ náà ti gbàkóso agbègbè náà tí káràkátà àwọn aráàlú ọ̀hún sì ti padà sí bó ti ṣe wà tẹ́lẹ̀. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.